Arọ, tí mo bá parọ́ mọ́ ẹ, ó kù mí, ó kọ lọ́run, ó yẹ pé ó kọ lọ́run. Ìjẹ́ gbogbo lè jẹ́ mọ̀ pé ọmọ tí wèrè olórí burúkú tó pèrè ní Sunday Arọ yìí bí, ìjẹ́ mọ̀ pé Ìgbòho ló ń sanwó school àwọn ọmọ yẹn? Tó bá nírọ́ ni, ẹ jẹ́ kó bọ́ síta. Ẹni kókó receipt school fee àwọn ọmọ ẹ̀, ẹni kó kó jáde, kó gbé jáde, kó wo account ẹni tó wó yẹn ti jáde sí school yẹn. Ìgbòho ló ń sanwó school ẹ̀. Ìyẹn ní ìkejì. Nígbà tí bàbá Ìgbòho wà ní detention, Sunday Arọ ó ń parọ́ fáwọn èèyàn. Àwọn èèyàn ti pè nígbà tó ní voice note mi, wọ́n ní ọmọ ready àti ṣe wọn kọ́kọ́ gbé àwọn evidence payment jáde. Account ẹ̀ ló fi ń gba owó, tó ń parọ́ fún wọn pé òun fẹ́ gba lọ́ọ̀yà, òun fẹ́ ṣe pé òun fẹ́ ṣàwo. Ó ní iye owó tó gbà, hòtẹ́ẹ̀lì ló lọ lọ́ọ̀jì sí ní Kútọ́nù, tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, tó sọ fún wọn kó fóun lówó. Àwọn tó bá tún gbọ́ eléyìí sìn, wọ́n máa confirm ẹ̀. Ẹ pín ọ̀rọ̀ yìí káàkiri.
Mo kí wa, mo kí wa o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Sunday Arọ, ṣe bó ti ń fetí ara ẹ̀ gbọ́ báyìí wípé Ìgbòho ló ń bá ẹ sanwó school fees àwọn ọmọ yìí? Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ṣàlàyé nǹkan kékeré fún yín. Ṣe rí Sunday Arọ yìí, ẹ̀yin tẹ́ bá use mọ́ Yorùbá Nation Movement dáadáa, Gani Adams ṣe show kan ní ìgbà tí ọ̀rọ̀ yìí ṣe bí á ní 2020, tó ní Ìgbòho, àwọn tó kó rọ́ra tó dúró tì ẹ́, tó rò pé èèyàn tó kúrò lọ́dọ̀ tóun lé dànù tó wá sá wá báyìí, ó ní láti ṣọ́ra fún wọn, tó bá ṣe bẹ́ẹ̀, àwọn náà máa ṣekú pa ẹ́. Gani Adams sì sọ, Sunday Arọ wà lára wọn, Jambele, gbogbo wọn lè ti padà sọ́dọ̀ Gani Adams nísìn, torí pé gbogbo wọn ṣe ọ̀tẹ̀, wọn ti ní common enemy. Èèyàn tó bá rí Sunday Arọ tí ò bá sádùn sóbi á ti da. Ṣe ti rí picture ẹ̀? Òun lẹ̀ ń wò yìí. Gbogbo ayé, ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, kéré o, lónílé lálejò, ẹ bọ́ síta kẹ́ wá wojú aṣebi, àwọn betrayer, traitor. Tó o bá ti rí picture Sunday Arọ yìí, tó o bá ti rí, mú ojú ẹ̀ dáadáa, má bá ṣọ̀rẹ́, má sùn mọ́. Àwọn eléyìí máa ń ṣekú pa ni, wọ́n lè gbẹ̀mí èèyàn torí sísì. Gani Adams ní bọ́n ṣe ṣe fóun gbà tán dẹ páńpẹ́ sílẹ̀ fún ẹ, ó ń dá gbowó, ó ń dá pin, ó ń dá ṣe, kò fún wọn lówó. Sunday Arọ, ṣé ò sí lára àwọn tó fún èmi Dára ní information Gani Adams? Mo fẹ́ kó mọ irú information tó fẹ́ ṣó tí olóòórùn tẹ gbéṣẹ́ fún ìwọ àti Jámbélé tẹ gbéṣẹ́ fún olóòórùn yín. Mo fẹ́ kẹ́ ẹ mọ irú information tẹ fẹ́ fún ni o, torí information tí ẹ wà ńlẹ̀ o, voice ẹ sì wà ńlẹ̀, gbogbo oríṣiríṣi nǹkan ló wà ńlẹ̀ fún ẹ, ò tí ì rí nǹkan kan. After press release yín, ayé yín á jóná. Sunday Arọ, ṣé o ò sí lára àwọn tó fún mi ní information ni nípa Gani Adams nígbà yẹn? Many many things you said about him. So tó o bá wá bọ́ síta, àwọn tí ò mọ̀ ẹ́ ni. Tó o bá wá bọ́ síta, mo wà lára àwọn tó sọ fún Ìgbòho pé kó sún fún ẹ nígbà tí àwọn wàhálà kan ṣẹlẹ̀ tí mo rí traces ẹ, ni mo sọ fún pé Ìgbòho máa yí kì í ṣe ọ̀rẹ́ yín, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe close o, ṣùgbọ́n ẹ fi ọgbọ́n ṣe. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ fọgbọ́n ṣe, ẹ̀yin náà ẹ fojú balẹ̀, kẹ́ fara balẹ̀, kẹ́ wo nǹkan, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Torí èmi ò ní láti sọ fẹ́yàn kan pé eléyìí má bẹ́ẹ̀ lè ṣe, má bẹ́ẹ̀ lè rìn, kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Rádà tí bá rí pé kíní yẹn lágbára jù, màá sọ fẹ́ni yẹn pé ó mọ nǹkan tí ojú bá farabalẹ̀ á rí mú. Fi ara balẹ̀ kó lè rí message tó kó rí nǹkan tó ń ṣẹlẹ̀, kí wọ́n fúnra rẹ̀ kó lè gbọ́ òtítọ́ mu. It's as simple as that. Sunday Arọ wà lára àwọn tó bá yé Gani Adams jẹ́. Tó bá wá ń ṣe fún Sunday Igboho lè ní àwọn tí ò mọ̀ ẹ́, tó ọmọọṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa jọ lójú. O tún yìí máa ṣe fún Tinubu, o máa ṣe fún gbogbo wọn. Tẹ bá wá rí tí àwọn kan lọ mọ gbogbo wọn, àwọn wèrè tán dára wọn sórí social media ní was it not January tí wọ́n gbógun ti Ìgbòho, ẹ máa wonder pé kí ló lè tẹ́lẹ̀. Ibi tí gbogbo iṣẹ́ ti wá náà lélẹ̀. Sunday Àrò, iṣẹ́ ọwọ́ Sunday Àrò, Jámbélé àtàwọn olórí burúkú má ṣàǹfààní kan, àwọn ni wọ́n ń bú gbogbo information, mú wrong information tó bẹ̀rẹ̀ sí ní pàṣẹ ẹ̀ kiri. Àwọn ní kò sẹ́lòmíì. Ṣe bóun ló fi tí ara ẹ̀ gbọ́ Sunday Arọ? Ẹ sì gbàgbé orí ọjọ́ kan, ẹ̀ kì í ro torí ọjọ́ kan tí èṣù bá ti gbọ́kàn yín, tí ìlara báyé yín jẹ́ tán. Ara gbígbàdúrà ni o. Àwa ń gbàdúrà kí Ọlọ́run kó lanu Yorùbá Nation kọjá. Ẹ̀mí ọ̀run ní ká ké pé òun kò ń sọ̀kalẹ̀, kó òun wá ṣe bóun ṣe lágbára tó, òun fẹ́ ṣiṣẹ́ òun. Hey, here we are. Ṣé ó ti pé ọjọ́ mélòó la ti ṣe prayer yìí, àti gbogbo àwọn tó ti ṣe prayer bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a dẹ̀ ń ṣe lọ?
Ẹ wo bọ́lọ́run ti ń ṣiṣẹ́ èé o. Ẹ̀yin ọmọ Yorùbá níṣẹ́, má jẹ́ kọ́rọ̀ yìí yà yín lẹ́nu. Ṣé ọ̀rọ̀ omíyalé ni wíìsì omíyalé? Ta lómíyalé? Ta lọ́mọ bọ̀tá? Ta ní gbogbo àwọn olóòórùn tó kọ́ra tán kóra tán ṣe bí olórí burúkú? Ta ló mọ̀ kó lóyún lọ́yọ̀ọ́? Ó dàbẹ́ ni wípé ò mọ̀ wípé ọlá Ìgbòho ni gbogbo yín fi ń yan tẹ́ ẹ fi jẹ́ nǹkan tẹ́ ń jẹ́ tí gbogbo wa fi pariwo omíyalé, ọmọ bọ̀tá, igbá kan, àwo kan, kankan, kìnìkan kìnìkan. Ìgbòho la gbogbo wa táwa l'abroad láàrọ̀ mọ́ yín lára. Owó lẹ́gẹ̀ sọ pé 2 years, omíyalé, ọmọ bọ́tà, owó tẹ́ make pẹ̀lú orúkọ Ìgbòho láàrin 2 years, generation yín mẹ́rin ò ní. Kí ló dé tí ẹ ò ti ní mọ́tò kẹ́ ẹ tó darapọ̀ mọ́ Ìgbòho? Kí ló dé tí ẹ ò ti kọ́ ilé tẹ́ kọ́ lẹ́nu ìgbà tẹ́ darapọ̀ mọ́ Yorùbá Nation? Gbogbo nǹkan tẹ́ achieve láàrin ọdún 2 pátápátá, torí Ìgbòho ni, kì í ṣe oògùn tẹ́ ẹ̀ ń ṣe fún wa. Ìgbà tá a ti wá rí pé lórí burúkú ni yín, tá a dẹ̀ rọra sún fún yín, ṣe bóun ló mú yín wà frustrated tẹ́ ẹ̀rọ owó gbà mọ́. Ẹ kọ́kọ́ sọ di wèrè. Mo bá ṣe yín jẹ́ nígbà tẹ́ sọ́dọ̀ ògùn tẹ́ fògùn gbowó lọ́wọ́ àwọn èèyàn nílùú òyìnbó. Mo pariwo yín síta, gbogbo yín, àwọn èèyàn yà yà fún yín. Ṣe bóun ló mú yín lọ síbi tẹ́ lọ? Ẹ jọ, ẹ̀yin èèyàn tẹ́ wo show lánàá, show wa lánàá, 10 million ni mo sọ lánàá náà, mo fẹ́ correct ẹ̀. 15 million ní Tinubu gbé fún wọn. Èèyàn tó ń gbé owó fún ìyẹn kọ́kọ́ yọ 5 million sápò pàm, ó kù 10 million. 10 million yẹn, gbogbo yín pátá lẹ máa pín. Èló ló wá fẹ́ kan èèyàn kankan? Oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó lẹ fẹ́ fi ná tán? Tẹ bá ti wá ná tán, ẹ tó padà lọ sọ́dẹ̀, á tún gbé yín another 15 million. Iyì tẹ́ ẹ lè ní ó kò kọjá ọjọ́ tán ti tẹ́ ẹ ti di camp tán welcome yín, kò tún sí yìí mọ́. Àbùkù, ìbànújẹ́, ebi, ìṣẹ́ òyìn, ìyà, ẹ̀sín olókùn fún yín. Kò sí ọ̀rọ̀ kọ́kọ́ tẹ́ ẹ rí sọ. Ṣe wá fẹ́ gbọ́? Aráyé yẹn máa lè ọlọ̀tẹ̀. Ẹ̀ ń bínú odídẹrẹ́, ẹ̀dẹ̀ pupa sí lára. Kàkà kó bàjẹ́ fódídẹrẹ́, ṣe ló tún rẹwà sí. Ìbàjẹ́ ènìyàn yín kò dáṣẹ́ Olúwa dúró. Bẹ́ẹ̀ ṣe gbìyànjú pé gbogbo oríṣiríṣi tẹ́ ẹ̀ sọ àtẹ̀tẹ̀ tí sọ láti last year títí dìsín, àtẹ̀lé tán tí sọ tẹ́ ṣẹ̀ṣẹ̀ máa sọ. Kàkà tó yẹ ká fi hate Ìgbòho, ìṣe la tún love ẹ sí. Èèyàn tí ò bá ní ọpọlọ, tí ò lè dórírò, tí ò mọ nǹkan kan, tí ò láròjinlẹ̀, olúmọ máa believe rubbish tẹ̀ sọ. Nǹkan tó yẹ kíkọ́ kọ́kọ́ sọ ni wípé kí ni Ìgbòho rà nígbà yín tí gbogbo yín wá dì mọ́ lọ́rùn? Ṣé nítorí pé fẹ́ lọ support Tinubu, àbí torí pé àwọn èèyàn fún yín lówó? Ìgbòho kọ́ ló sọ fún wa pé ká má fún yín lówó mọ́. Iṣẹ́ ọwọ́ yín òun ló bà yé yín jẹ́. Ibi tẹ́ ẹ bá ti rí jẹ ni. Ta ni yín? Ta ló mọ̀ kó lóyún lọ́yọ̀ọ́? Àtìgbà tí ẹ̀dẹ̀ tá ti rí àríṣà gbogbo yín, àwọn tí ò mọ gbogbo bó ṣe ń lọ behind the closed door, àwọn lọ̀rọ̀ yìí jọ lójú. Ìgbà táwa ti rí gbogbo bó ṣe ń lọ, tí Ọlọ́run ti yọ orúkọ Ìgbòho kúrò nínú ayé yín, ẹ rí bẹ́ẹ̀ ṣe ṣáná ní kiri. Ẹ rówó jẹ, ẹ rówó mu, ẹ wá ń jẹun ọ̀tá yín. Àwọn tẹ́ ti ṣépè fún, tẹ́ ti bú, tẹ́ ti lá, tẹ́ ti ṣe oríṣiríṣi fún wọn, àwọn lẹ padà lọ bá tẹ́ lọ ń ṣe yẹsà ń bẹ. Ayé yín run, ayé yín bàjẹ́. Àwọn tó bá ń believe yín, gbogbo ọ̀rọ̀ burúkú tó ń tẹnu yín jáde, irọ́ tó ń tẹnu yín jáde, àwọn tó ń believe yín, irú èèyàn bíi tiyín ló lè believe yín. Àwa wí tán, Awíkókó òun ṣe ṣó àṣírí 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 Ìgbòho, àṣírí ńlá, àbí kí ló tiẹ̀ pé? Kí ló kan anybody pẹ̀lú àṣírí? Kí ló kan und ìyẹn tó ń kọ́ àti kí tún ni pẹ̀lú ọmọ bọ̀tá? Ó lè gbé, ó lè gbà. Awíkókó ṣe ṣó, ìwọ wá mo bá gé dáadáa. Ṣó mọ̀ wípé ìwọ, gbogbo ibi tó bá ti fẹ́ bá ti Ìgbòho jẹ́, tó ń ṣépè fún, tó ń ṣoríṣiríṣi fún, ìwọ ló máa ń bá wọn gbé, tó máa ń bá wọn distribute ẹ̀? Ẹ wá wí tán, ẹ ní Ìgbòho nice sáwọn boys ẹ. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe yẹ kó tún nice sí yín? Lẹ́nu bí ọdún 2 tẹ́ bá Ìgbòho rìn, tẹ́ ẹ jọ wọnú Yorùbá Nation, tẹ́ darapọ̀ mọ́ Yorùbá Nation, ẹ gba burúkú owó, àfi owó bá ti yín jẹ́. Èmi fúnra lára mi, account mi ṣì wà bẹ́ẹ̀. Ṣàṣà boys tó wà nílé Ìgbòho tí mi ò fún lówó. Ọjọ́ kan ní Ìgbòho pè mí pé, "Yeye, àwọn boys ló ṣe wàá sọ fún mi pé máa fún gbogbo wọn lówó." Mo níbẹ̀ ni à ń support wọn nítorí ìfẹ́ ta ní sí Ìgbòho la ṣe fún yín ní support. Kò sí nǹkan kan nínú ayé yín tó wúlò fún anybody. Gbogbo owó tẹ̀rọ pà ń fún yín, gbogbo bá ṣe pariwo ọmọ bàtà ẹ, omi yalé ẹ, kíní gbà kan, àwo kan, títorí tara ẹ ò pa ṣe é ṣe, torí Ìgbòho of course, torí Ìgbòho of course. Ẹ wá ní Ìgbòho kò nice sí yín. Báwo ni Ìgbòho ṣe fẹ́ nice sí yín? Orúkọ èèyàn ẹ fi jẹ́, látara orúkọ Ìgbòho ẹ padà jẹ́, ẹ jẹ́ èèyàn. Àwọn èèyàn ń pariwo yín lọ́tún, wọ́n pariwo yín lọ́sìn torí orúkọ Ìgbòho. Ẹ torí pé ẹ sọ wípé èèyàn Ìgbòho ni yín, ọmọ Ìgbòho ni yín, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fún yín ní owó. Ẹ make láàrin 2 years, ẹ make burúkú owó. Ẹ mọ iye mọ́tò tó wà lọ́wọ́ yín náà, iye ọ̀kadà tó wà lọ́wọ́ yín. Èmi personally, mo mọ iye tí mo raise fún gbogbo yín.
Tí mò ń fi sí kò ṣe ẹ̀kan, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀mẹ́rin. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn fún yín lówó. Ẹ̀yin olóòórùn ọ̀bùn, traitor, betrayer, ọ̀dàlẹ̀ balẹ̀ kú nìyín. Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ. Wàláhì, ó ti pẹ́ tí wọ́n ti ń dalẹ̀ àwọn èèyàn tí wọ́n mú jẹ. Lélẹ̀ tẹ́ ṣe yìí, ẹ ti mú orúkọ yín, gbogbo ọjọ́ ọ̀la yín, everything yín, ẹ ti mú ẹ fúnra lára yín dig grave, ẹ wá kó síbẹ̀, ẹ wá bury ẹ̀ síbẹ̀. Ibi tó tán sí fún yín nìyẹn. Lẹ́yìn gbogbo eléyìí tẹ́ bá fẹ́ ṣe, èyí tó bá kù tẹ́ ẹ̀ tí gbé síta, ẹ tètè gbé síta ò, torí iṣẹ́ ti yín pọ̀ ńlẹ̀. Ó ń ká mi lára kẹ́mi náà lè ríṣẹ́ ṣe. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbé media yín jáde dáadáa, kán pọ̀ sí gan ní káyé yín lè jóná. Ẹni media tẹ́ bá gbé jáde, mi ò ń dá sáwọn olóòórùn lọ, mi ò ń dá sáwọn yẹn. Ẹ̀yin gangan ní target ti tèmi, object mi lẹ́yìn. Ṣebí Sunday Arọ, bó ṣe ṣe lọ́dọ̀ Gani Adams nìyẹn, ó wá ṣe fún Ìgbòho, òrò ìpáyà irú èèyàn bíi tèmi lẹ́nu. No, ibi tẹ́ tún lọ náà, ṣé wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀ ni? Ṣebí torí nǹkan tó fẹ́ lò yín fún ni? Ṣebí nítorí Tinubu fẹ́ pa Yorùbá Nation mọ́lẹ̀, gbogbo ọ̀nà ló ti da machineries, ló ti ṣoríṣiríṣi ipe kí Yorùbá Nation kó má sí mọ́, kó má dùn mọ́, torí mo fẹ́ jẹ́yàn, torí ìbò tó fẹ́ dì ọ̀ọ́, gbogbo wọn bó ṣe ń gbé wọn wá lọ́ lulẹ̀. Ẹ̀yin ló tún kù tó tún lò lọ́wọ́. Àwọn tó kọ́kọ́ lò wọ́n ti lulẹ̀, ẹ̀yin gan máa lulẹ̀ pípípí, àtàwọn tó kù tẹ̀sí tún yìí bọ̀. Ẹ máa bọ̀. Ẹ̀yin èèyàn mi tẹ́ ní àròjinlẹ̀, ẹ wá jókòó kẹ́ wò ó wípé kí ló dé gan-an tó ṣe jẹ́ pé gbogbo wọn Ìgbòho, Ìgbòho ni gbogbo wọn wà lé lọ́rùn. Tẹ́ ẹ̀ bá ti sọ Ìgbòho is this, Ìgbòho ló gbowó, díẹ̀ ló kù báyìí kẹ́kọ̀ọ́ sọ wípé Ìgbòho ti ta gbogbo Nàìjíríà, ó ti kówó sápò, torí nǹkan tó kù tẹ́ máa sọ nìyẹn. Àbí kẹ̀kẹ́ sọ wípé Ìgbòho rán yín lọ, ẹ lọ́ ń wakùsà pẹ̀lú àwọn ọba tó ń wakùsà nílẹ̀ Yorùbá, àbó rán yín lọ. Ẹ tún yìí máa sọ náà. Sunday Arọ Awíkóńkó, ṣé Ìgbòho tí ì rán yín lọ sọ́dọ̀ Buhari lọ gbowó? Ẹ tí ẹ ní tìjú alẹ́ ọjọ́ tó ń pin ẹ̀sìn ilé. Ṣé àwọn ọmọ Yorùbá lélẹ̀? Ah, mo regret pé ẹjọ́ mọ ìran mi. Ṣé Yorùbá làwọn eléyìí? Nànànànà, ẹ lè jẹ́ Yorùbá. Ìjọ kan tẹ́ ẹ níyì mọ́ yẹn lọ́jọ́ tẹ́ ẹ ti di camp tán ti gbé yín jáde, ẹ ó ti tán lẹ́yìn ẹ̀, kò sọ̀rọ̀ mọ́. Ẹrú lẹ lọ ṣe mí, ó yẹ ẹ lọ máa ṣerú yín. Ó yá, ó yá, ó yá, ẹ kọ́ rí burúkú lọ jọ nítorí Ọlọ́run. Ṣé o ti bá mi subscribe sórí YouTube channel mi? Tó o bá ti subscribe, ó jẹ́ bá mi subscribe. Ń gbé sanlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ tí bá mi subscribe, ẹ ṣeun gan ni, mo mọ̀ lóore o. God bless you, thank you for your support. Bá mi subscribe. Ṣé o wá rí fídíò tó gbọ́ ẹ̀? Ẹnìkan ò rí tán. Kí ni ìwọ náà fi àwọn ilé tẹ́mi ò tí ì sọ tó fẹ́ kí sọ yìí tí mi ò rántí sọ? Ó yá, bá mi kọ síbi comment section. Jẹ́ ká jọ fọ̀rọ̀ jomi tó rọrùn, jẹ́ ká jọ sọ, ká pariwo Sunday Arọ àti àwọn ọmọ ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá. Gbogbo ibi tẹ́ ẹ bá ti rí píṣọ àwọn wọ̀nyí, ẹ sá fún wọn. Wọn ò ṣe Yorùbá Nation rẹ o, ọlọ̀tẹ̀ ni wọ́n, wọ́n fẹ́ pàgbó, ẹ sá fún wọn.